Yá, baby.
Kí ló ṣẹlẹ̀?
Ó ti jẹ Indomie yẹn tán.
Ọmọ olè.
Ah, mo really enjoy ẹ.
Ah, ó rí pé Indomie yẹn nice.
Ó wà òkè gan.
Báwo ló ṣe wá feel?
Tí yóò padà bàjẹ́ lójú pálí ni.
You feel good. Ah, bó ṣe feel good pẹ̀lú oúnjẹ mi, yẹ kí èmi náà wá feel good pẹ̀lú ẹ̀.
Ẹ wọ́n sí o.
Àbí kí ló feel?
Ẹyẹ ni mí.
Ẹ stop ẹ. Súnmọ́ mi náà.
Ah, ó stop me now.
Òun crazy.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ gbàtẹ́dẹ̀ fẹ́ wọnú mi. Ṣé ní nǹkan tẹ́ fẹ́
Ìwọ inú ẹ̀ mo fẹ́ lẹ̀ mú ẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe máa lẹ̀ mọ́ mi àzá o. Ṣé mi jẹ́ gọ́ọ̀mù ni?
Rípa.
Ah, kí ló mean by that now?
You dey craze.
Ẹ náà mo ṣe jẹun tán, ẹ̀dẹ̀ ń súnbọ̀, kílẹ̀ ń súnbọ̀ wá ṣe?
Ẹgbà tó jẹun tán, kí ni plan ẹ?
Plan mi àzá o, mo wá kí ẹ̀dẹ̀ ẹ ọ́fà mi lóúnjẹ, mo jẹun, ẹ̀dẹ̀ ń súnmọ́ mi.
Ọmọ olè.
Kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe tẹ́ fi ń súnmọ́ mi?
Èmi Relationship ló bá wá, but demand yẹn ti pọ̀ jù náà. Ṣe èmi rò pé bóyá you want to use what you have to get what you want ni now.
Mo fẹ́ fi what I have to get what are you saying?
Ẹ̀wọ̀n ẹ̀mí.
What trash wo lẹ́ ń sọ jẹ́? Ṣé mo jọ ọmọ tó ń sábà pẹ̀lú náà àgbẹ̀ ni?
Wo máa bọ̀.
Ẹ bá mi sọ náà.
Ìgbà tó mọ̀ pé ó sí inú wọn, kò yẹ kó máa demand lọ́wọ́ mi náà. Love kọ́ ló yẹ kó proof mi.
Relationship tàwa, ṣé wọn ní relationship máa ṣe relationship wọn fún yàn ló jẹ relationship? Àbí tó pé mo wá bẹ̀rẹ̀ sí ní date yín sí báyìí, ẹ ti fẹ́ sáré dómi ní relationship ọjọ́ mélòó sọ́jọ́ wo?
Pẹ̀lú Indomie. Indomie tó jẹ yẹn, ta ló ní?
Ó tún ti zẹ o.
Indomie tó jẹ yẹn, ta ló rà á?
Ẹ bèrè lọ́wọ́ Google orí fóònù yín.
Chivita yẹn kọ́?
Kò sí data lórí fóònù yín.
Ráìdì tó fi wá bí ńkọ́? Wo adúrú nǹkan yẹn.
Fóònù wà lọ́wọ́ yẹn, bèrè náà.
Bàtà mọ̀ pé love ni, kò yẹ kó demand. Ó yẹ kó prove love.
Kò yẹ kí n demand.
Àmàjírí.
Ọ̀rọ̀ wèrè wo lẹ́ sọ jáde lẹ́nu kò jẹ́.
Wo máa bọ̀ jàre, jẹ́ ká fìyẹn lè fẹ́ pé.
Ẹ stop ẹ.
Àṣọ serious ni.
Mm-mm. Ó ṣeré ni náà.
Kásẹ̀ lẹ́nu. Kásẹ̀ lẹ̀ lórí bẹ́ẹ̀dì mi. Kọ́kọ́ kásẹ̀ lẹ́nu, kásẹ̀ lẹ̀.
Wèrè ti ṣẹlẹ̀.
Ẹ̀dẹ̀ ń tì mí ṣe ṣí eré ní owó ní wèrè.
Ọ̀rọ̀ alẹ́ ẹ̀ ń ṣe eré.
Àwọn compound.
Ìgbà tó mọ̀ pé love wà lẹ̀, ìgbà tó mọ̀ pé love wà lẹ̀, relationship wà lẹ̀, ṣó yẹ kó máa demand?
Wọ́n jẹ́ kébi pa ẹ́ kú ni náà.
Ebi máa pa àwọn ará ilé ẹ̀ kú.
Ọ̀fẹ́ jèrè.
Ebi á pa àwọn compound people ẹ kú. Ebi á pa wọ́n.
Láti mọ̀ pé kò lè work, dá padà.
Dá kí ni padà?
First impression matters. Ẹ máa prove love, ẹ máa sọ pé relationship.
Gbà fi kó jáde nínú mi, ṣé lórí ẹ̀ ti dàrú?
Aláyé, bá mi tẹ́wọ́ Indomie mi kó
Gbà kó fi yọ kó fi ṣe mo fẹ́ gba Indomie yẹn ni kò lọ fà gbà kó fi fa Indomie náà yọ Ṣé báwọn ẹgbẹ́ ṣe máa prove relationship, bọ́ ṣe máa prove love fẹ́yàn nìyẹn?
Ó lè pariwo pé ó lè pariwo pé kìíní kan. Ẹ̀mí ti ẹ̀sẹ̀
Òrà Indomie ẹ̀yọ̀ kan, inú ẹ̀ ń dùn ọ̀dẹ̀.
Indomie mélòó ni kí wọ́n rà fún ẹ?
Fi fork yẹn fà yọ.
Ṣé ràkúnmí ni ẹni ó fẹ́ jókòó pọ̀lẹ̀ ni?
Ó sì máa wà Ó sì máa wà ń bẹ̀ lódìdí, fi fork yẹn fà yọ.
Aláyé, dá mi ló jáde kó bá mi refund tó bá mọ̀ kó ṣe.
Ta ni ẹ?
Refund kí ni?
Ẹ máa wá love ní relationship, ẹ tún máa demand. Báwo la ṣe fẹ́ mọ love yàtọ̀ sí pé ẹ fẹ́ máa demand?
Mi ò tẹ́ mo wà ní relationship má jẹun ni náà, ó jẹ́ kí bí pa ẹ̀ kú náà.
Aláyé, bá mi tẹ́wọ́ Indomie àti wo odidi kan dẹ̀ mú tán. Ẹ mú rí lẹ́yìn ni.
Olè ọ̀hún.
Ó mú odidi kan tán.
Ọ̀rọ̀ pọ́n ojú ọ̀rọ̀ la rí ni.
Ojú tí ẹ rọ́ lárí lórí báyìí, lójú ẹ kó wọnú.
O lè o Má yẹ kó yẹn gbá mi lójú, mo lè gbá etí ẹ.
Ojú ẹ rọ́ lárí kò ní rí báyìí. O rọ́ lárí.
Etí ẹ di.
O rọ́ lárí tó bá
O rọ́ lárí, wọ́n rọ́ lárí ló wọlé sí white kiri.
Ó yí sí bẹ́ẹ̀.
Orí ẹ ti dàrú.
Tí ẹ kọ́kọ́ dìde nu. Dìde.
Tó bá tì mí, máa fún ẹ jápì.
Dídé jọ.
Fún ẹ máa jábọ́ sínú ẹ.
Gbogbo àti mo kọ́ ṣépè fún
Orí ẹ fẹ́ burú ṣá.
Mo rò kọ́ ṣépè fún ẹ. Láyé dá mi lóúnjọ kò refund gbogbo ẹ̀ fún mi. Mo kọ́ ṣépè fún ẹ.
Màá fún ẹ jápì wọ̀ gbogbo yìí.
Aláyé dá mi lóúnjọ.
Jẹ́ lójú. Ó wá sí ìta tí òun bá ìbọn lẹ́nu rà.
Ó ṣe ní.
Ó wá kígbe orí burúkú.
Aláyé, tẹ́wọ́ mi kó máa lọ. Kó bọ́ta.
Jẹ́jẹ́ bò ní.
Mú fóònù ẹ kó tẹ́wọ́ mi. Indomie yẹn 3,500 ni. Chivita yẹn náà 3,500. Ó jẹ́ 7,000 pẹ̀lú owó ráìdì ló fi wá. Padà síbí náà ní ìṣeré.
Bàbá yìí máa gbé ẹ ṣépè o.
Wàá gbá àwọn ará ilé ẹ̀ ṣe.
Máa gbé ẹ ṣépè, bàbá yìí, farabalẹ̀ o. Calm down.
Mo ti gbọ́, tẹ́wọ́ mi fún mi.
Èmi àrẹ́kà.
Àwọn bó ṣe ń ranjú.
6,000 lówó ride, 7,000 lówó nǹkan tó jẹ, ó jẹ́ 13,000. Tẹ́sí òpè ọkọ̀ àbí tájì sọ́dọ̀ kó bọ́tà kó máa lọ́mọ rẹ̀ pàṣẹ pẹ̀fẹ́lẹ̀.
Ẹ bó ṣe ṣáà. Tán sí wí lẹ́yìn.
Wọ́n sí mi ní ẹ̀yìn.
Ẹ ṣe orí burúkú ayé.
Ah.
Máa fọ́ nígbà wà kúrò àrùn fún ẹ̀ṣọ́ fún ẹ.
Ṣí àpò ẹ.
Account number ó ti ń pariwo má fẹ̀ fún lífà ilé
Ṣí àpò ẹ fílẹ̀ tí ní bàbá já máa só padà.
Account number kù ṣe.
90 44.
Bó ṣe ń làágùn á.
Aláyé, tẹ̀wó máa fún mi rojọ́.
Yìí lọ fà.
90.
Ah, ìyá ti jẹ́.
Àwọn aṣiwèrè méjì.
Dá mi lóhùn náà.
Mo ti pàdé akúṣẹ̀ o. Mo ṣèrìn láyé.
Ogun máa pa ẹni, ta ni ẹ?
Tẹ 90447831, òun ni ó ti gbé wá.
Ó bẹ́ẹ̀ fi 1,000 sí ojúlówó ojú ṣáà.
Ẹ̀hẹ́n, ó ti bá mi fi chájì sí.
Ó ṣì dànù.
Ó yá, bọ́tà.
Kò ní dá fún ìyá bàbá rẹ.